Ẹ kú ilé làkàrà ilé ẹ̀rì wàhálà kérò ọ̀nà ẹ̀kú wájú náà làákà gbogbo ẹ̀ńtà bá bá ń wájú. Akandọ́ra Awíkonko ló kọ́ mi, ajáwó àrò ni mi, Awíkonko aṣọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ṣe mú kí inú gbogbo lékílẹ̀ ilẹ̀ kílẹ̀ níbikíbi tẹ́ ẹ ti láǹfààní láti máa gbọ́ mi, láti máa wò mí. Ojú ìwòye yín ò ní fọ́ láṣẹ Èdùmàrè, ojú inú yín ò ní ra láṣẹ Èdùmàrè, àánú Olódùmarè ò ní fi í sílẹ̀. Wá láti dààmú tẹ́ ẹ̀ mọ́wọ́ mẹsẹ̀ kò ní mọ̀nà lé yín nígbà kọ̀ọ̀kan. Akandá ọ̀rọ̀ Awíkonko ló kọ́ mi, ajáwó àrò ni mi, Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀. Bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ó ṣe. Now, ọ̀rọ̀ lórí arábìnrin Amaka Patient tí ó ní kí wọ́n mọ̀ káwọn ẹ̀yà Ìgbò kí wọ́n mọ̀ fi májèlé sínú oúnjẹ fún ẹ̀yà Yorùbá àti àwọn Benin nípínlẹ̀ Ẹdó. Ó nítorí pé wọ́n máa ń sọ̀rọ̀ ìkórìíra sí ẹ̀yà Ìgbò. Oríṣiríṣi nǹkan la ti sọ nípa ọ̀rọ̀ yìí sẹ́yìn, ṣùgbọ́n mo kàn ní kí n wá fún yín ní update ni pé ń bo lọ̀rọ̀ yìí dé dúró, kí ni tó ṣẹlẹ̀, because oríṣiríṣi àhesọ̀rọ̀ ló jáde lẹ́yìn ìgbà tí ọ̀rọ̀ yìí jáde, táwọn èèyàn fi ẹjọ́ ẹ̀sùn àwọn ọlọ́pàá Toronto, especially Nigeria in diaspora àbí Nigeria Diaspora Commission, wọ́n petition iléeṣẹ́ ọlọ́pàá Toronto. Bákan náà ni the Nigeria House of Representative members, ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè Nàìjíríà, àwọn náà petition wọn lélẹ̀ tó jẹ́ kí orílẹ̀-èdè Canada kí wọ́n tètè gbé ìgbésẹ̀ akin lórí ẹ̀. Ìgbésẹ̀ wo náà ni wọ́n gbé lórí ẹ̀ ni pé wọ́n arrest woman yẹn lọ́jọ́ Saturday, because kó tó dọ́jọ́ Saturday, ìgbà táwọn èèyàn sọ̀rọ̀ lọ́tún lọ́sì, táwọn èèyàn gbé pò yẹnu ntárábìnrin sọ ni wípé Canada citizen lòun, òun ní ìwé olùgbèlú onígbèlú ilẹ̀ Canada. So with that, pé àkọ́kọ́ ni pé wọn ò lè arrest wọn, ẹlẹ́ẹ̀kejì ni pé wọn ò lè deport wọn padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà. But lo and behold, oríṣiríṣi àwọn nǹkan ni máa ń wáyé téèyàn máa ń mú jẹ. Yorùbá máa sọ̀rọ̀ kan pé ejò tí wọ́n kò níbi tàná, ọmọ ajá kò níye tó wà. Kì í ṣe irú gbólóhùn tó sọ yẹn níjọba orílẹ̀-èdè kan máa fojú wò gẹ́gẹ́ bí nǹkan tẹ́ ń bẹ́lú. Wọ́n ṣàlàyé oríṣiríṣi nǹkan tó ti ṣẹlẹ̀ sárábìnrin ọ̀hún láàrin ìjọ Thursday sí ìsìn, kò tí ì péjọ́ 8 o. N tá a máa ń sọ nìyẹn, ọ̀rọ̀ tá a sọ tí ó dọ̀rọ̀ sí wa lọ́rùn kọ́lọ̀ ń mọ̀jà sọ ẹnu a máa pa ni, ẹnu a máa la ni. Yóò bá sì tún máa sọ wípé lára ẹran, ahọ́n ló dùn jù, ahọ́n náà ló korò jù. Méjì ni ahọ́n la fi mọ taste nǹkan. Ntọ́ bá dùn, ahọ́n láti mọ̀; ntọ́ bá korò, ahọ́n láti mọ̀. Ọ̀rọ̀ tútù máa ń yọbẹ̀ lápò, líle máa ń yọ fà lápò. Lórí ahọ́n, pẹ̀lú ahọ́n, ahọ́n máa ń dáràn bọni lẹ́nu, dáràn bọni lọ́rùn, ahọ́n máa ń túyàn sílẹ̀ nínú wàhálà. Ó depend lórí bí ẹ̀dá ṣe mọ ahọ́n ẹ̀ lò sí, bí èèyàn ṣe mọ ẹnu ẹ̀ lò sí. Ẹnu mi ra kó bá mi, ẹnu mi ra kó bá mi, ẹjọ́ ẹlẹ́jọ́ máa rò tán máa yí kan la mú mi á níbi ọ̀rọ̀ máa bẹ̀yìn yọ kí wọ́n wí kí mi wá ro tẹnu mi, ẹnu mi ra kó bá mi. Ẹnu arábìnrin yìí bọ́ salẹ́sẹ̀, ó kó bá. Now, like I said, àwọn ọlọ́pàá Toronto wọ́n ti arrest ẹ̀. Lo and behold, ẹlẹ́ẹ̀kejì ni pé wọ́n ti gbaṣẹ́ kúrò lọ́wọ́ ẹ̀. I can state that categorically. Ẹlẹ́ẹ̀kẹta ni pé wọ́n ti evict ẹ̀ kúrò nínú ilé tó ń gbé. Custody àwọn ọlọ́pàá ló wà báyìí. Wọ́n máa gbé wá sí kóòtù lánàá. Ní tí wọ́n sọ ni wípé ó ní irú adájọ́ tó lè dá ẹjọ́ ẹ̀, tó lè prosecute ẹ̀, tó bá ti jẹ́ wípé nǹkan tí ó lè tó bẹ́ẹ̀ yẹn ni. Gbọ́ nǹkan tí wọ́n sọ gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Canada ní Toronto tó ń fi síta. Wọ́n ní the Toronto police in Canada have arrested a 46-year-old Nigerian woman, Amaka Sambaga, based in Canada, over the threat of poisoning Yoruba and Benin people of Nigeria. She is also expected to appear in the Ontario Court of Justice today. That is lánàá ni mo ń sọ parẹ́. Toronto Police Service disclosed this via its website. Sambaga, a Canada-based woman in a viral video, was heard making comments against Yoruba via TikTok. She has sworn to hurt Yoruba and Benin persons in her workplace through poisonous substances, claiming her comments were in response to the hate against the Igbo. "Record me very well." Bó ṣe sọ̀rọ̀ ẹ̀ nìyẹn, "Record me very well. It is time to start poisoning the Yoruba and the Benin. Put poison for all in our food for work. Put poison for una water.
Make una dey kpai one by one. I want to make Ndigbo get that heart of wickedness. Una too dey quiet. Enough is enough. If you have any means of kpaing them, kpaing them comot for the road. Toronto police have arrested a woman in connection with a suspected hate-motivated threat investigation. The arrest follows a report received on August 28, 2024, regarding a threatening incident. Authorities allege that on or around August 25, 2024, Amaka Sombaga, 46, of Toronto, posted online content threatening the lives of specific members of the Nigeria community. Sombaga was taken into custody on September 1, 2024. She is scheduled to appear in court on Monday, September 2nd, ìyẹn lánàá, 2024, at the Ontario Court of Justice located at 2201 Finch Avenue West. The investigation has been treated as a suspected hate-motivated offense. Police are urging anyone with information to contact them at 416-808-3500 or reach out anonymously through Crime Stoppers at 416 22-tips bracket 8477 or online at www.222tips.com. When suspected hate motivated offense are reported to police, the investigation could be led by a divisional investigator with the support of the Hate Crime Unit bracket HCU, or in some cases will be investigated exclusively by the HCU. If it is alleged a criminal offense was committed, such as assault or mischief, and it is believed to have been motivated by bias, prejudice, or hate, the officer in charge may consult with the Crown. If a person is charged and convicted of the offense, the judge will take into consideration it as an aggravating factor when imposing a sentence. Willfully promotion of hatred and advocating genocide are hate propaganda, hate speech offences which require the Attorney General's consent to lay charges. These charges are often laid at a later time. Kí ni tí mo gbìyànjú láti mú jáde fún ọbẹ̀ náà ni wípé ẹni tó bá ní lọ́kàn wípé òun máa sọ gbogbo sọ̀rọ̀ sọ̀rọ̀, ẹran tí ẹni máa gbọ́ o. Lọ́pọ̀lọpọ̀ ìgbà ni mo ti máa ń sọ wípé lórílẹ̀‐èdè Nàìjíríà, gbogbo ẹ̀yà tí ń bẹ ní Nàìjíríà, a ní láti jọ jókòó àjọsọ yé pọ̀. Goodluck Jonathan gbìyànjú ẹ̀ ní 2014 nígbà tó ṣe confab. That means kórílẹ̀‐èdè yóò tó lè gbé pẹ̀lú àlàáfíà àti rọrùn, a gbọ́dọ̀ jọ sọ àsọyé pọ̀. Ìdí ni pé àwọn tó kó wa papọ̀, wọn kó wa papọ̀ fún benefit ara wa. Ẹ̀yà ọ̀tọ̀ọ̀tọ̀ ni wá, èdè ọ̀tọ̀ọ̀tọ̀ là ń sọ, oúnjẹ ọ̀tọ̀ọ̀tọ̀ là ń jẹ, àṣà ọ̀tọ̀ọ̀tọ̀ la ní, ìhùwàsí ọ̀tọ̀ọ̀tọ̀ la ní, ìlépa ọ̀tọ̀ọ̀tọ̀ ní ń bẹ lọ́kàn wa. So ká tó lè jọ gbé papọ̀, a ní láti ríra wa gẹ́gẹ́ bí ọmọ ìyá kan. And I've said it times without number wípé àwọn ọmọ Ìgbò tí wọ́n ń pariwo pé àwọn fẹ́ gba Biafra, àwọn ọmọ Yorùbá tó ń sọ pé àwọn fẹ́ gba Yorùbá nation, it's not possible láti mọ́ kọ́kọ́ unite ná ká tó padà pín. Orílẹ̀-èdè yìí dùn pín, ó rọrùn fún wa láti pín at any moment. Ẹ jẹ́ kí gbogbo ọ kọ́kọ́ parapọ̀ ná, kájọ wá sàsọjọ yé pọ̀ bá a ṣe fẹ́ pín. A lè pín pẹ̀lágídí, ikú oró lákàn máa fi ránṣẹ́ síra wa. Èmi ò mọ bí tá a bá kún tá a fi kún dọ́rùn mi mọ́, tá a fàfàfà tá a fà tán, tá a fi fi kú wá rẹ ní kiri, tàbí tá a fi ń gbèrò kú síra ẹni, tàbí tá a fi ránṣẹ́ kú síra ẹni. And anybody tí ò bá take ọ̀rọ̀ yìí serious, tí wọ́n bá rò pé rémọdé ni tàbí ọ̀rọ̀ lásán ni, well, wọ́n ti kú, ò tí ì gbé wọn sí ni, because ọ̀rọ̀ téèyàn sọ láàrin meeting lórí TikTok, lórí social media, níbi tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ìgbò ni wọ́n jọ ń ṣe meeting ńbẹ̀, tí gbogbo kò dẹ̀ sẹ́ni tó against ẹ̀, because at least ó yẹ ká rí kan láàrin gbogbo àwọn tó jọ ń sọ̀rọ̀ tó máa ní, "Oh, my dear sister, mo sọ̀rọ̀ lọ síbẹ̀ yẹn." Tá a bá wò dáadáa nísìnyí, ok, àwọn ẹ̀yà Yorùbá ń bú wa, àwọn obìnrin ń bú wa, àwa náà a máa rí láàrin àwọn ọmọ wa tó ń provoke wọn, tó jẹ́ kí wọ́n máa sọ̀kò àlùfànṣá sí wa, tó jẹ́ kí wọ́n máa sọ̀kò ọ̀rọ̀ sí wa. Àwọn ní aké, àwọn làbápè lákèrè igi yóò gbèlà. Kí ló fà á táwọn èèyàn yìí fi ń bú wa? Kí ló tán fi ń sọ̀rọ̀ sí wa? Wáyé táwa gangan kọ́kọ́ ro and again kí wọ́n tètè pamọ́ lẹ́nu wípé, "Ah, no, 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 ah, my darling sister, kò tí yẹ kó tó bẹ́ẹ̀ yẹn. Ah, ah, kò tí yẹ kó tó bẹ́ẹ̀ yẹn." Tó bá wò dáadáa, àwa náà ń bá wọn ṣe, àwọn náà ń bá wa ṣe. Kò sẹ́ni tó lè gbélé ayé ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ láàrin wa. Tó bá jẹ́ pa lè gbélé ayé wa lọ́tọ̀ọ̀tọ̀ láàrin wa, a nírọ̀ ọmọ Yorùbá nílẹ̀ Yíbò.
Ọmọ Yorùbá pọ̀ nílẹ̀ Yíbò lẹ́ni tí wọ́n ń ṣiṣẹ́ ajé wọn ń bẹ̀ conveniently, tẹ́nìkan kan ò disturb wọn, tẹ́nìkan kan ò dẹ̀ dà wọ́n láàmú. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yíbò ló wà nílẹ̀ Yorùbá lónìí tó jẹ́ pé ìhà yín ni wọ́n ti ń rí ọrọ̀ ajé wọn, ìhà yín ni wọ́n ti ń róúnjẹ òòjọ́ wọn, ìhà yín ni wọ́n ti gbéyàwó tí wọ́n ti lọ́kọ. Majority wọn tó fẹ́ ọmọ Yorùbá, wọ́n fẹ́ yà míì nílẹ̀ wa, wọ́n ń gbé conveniently, ẹnìkan kò fún wọn ní stress. Àṣẹ wípé wọ́n fẹ́ máa bá ọmọ onílẹ̀ dulẹ̀. Àwọn ibi tí Yorùbá ti máa ń voice out nìyẹn, wípé kò ní rọrùn kájá ó dúró, kẹ́kùn ó dúró, káwá múrò ẹkùn ká fi lájá lọ́wọ́. Yóò rán Yorùbá ò ní lè gbà. Àsìkò ìgbà náà máa mú ọ̀rọ̀ jáde wípé kàkà kíkì ni ó sakápọ̀ ẹkùn, kó ní kálukú sọdọ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. So ohun tí mo ń gbìyànjú àti sọ fún ọ òun ni pé ọ̀rọ̀ arábìnrin tí kò ní nǹkan tí wọ́n fi ọkàn rò. But lo and behold, do you know something that I love so much about Igbo people? Ó ní wípé wọn ò dá woman yìí dá ọ̀rọ̀ rẹ̀. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ìgbésẹ̀ wo lẹ̀yà Ìgbò ń gbé? Màá fẹ́ kẹ́ fún mi ní ìṣẹ́jú 2 péré. Ẹ mọ̀ wípé ń tà ń jẹ kọ́là ń tà láwọn ìgbà kan, ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ọgbà ibi tá a ti ń ṣe la ti ń jẹ. Ẹ jẹ́ kí n sáré polówó ọjà. God bless you. Ẹ fún mi ìṣẹ́jú 2 péré. Ẹ ṣé.
MDT Clearing Freight and Logistics. Iṣẹ́ wọn dára, ta sísan wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wá dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kìtìntì àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ní MDT á clear container yín jáde fún yín. Bó ṣe container tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn níbikíbi lágbàáyé. Àwa gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní ìrajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ ato àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ nínú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí a ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin. Orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ̀, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì àpapọ̀ rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara máa tá, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fọ́jọ ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Yẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, Ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ohun inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive, ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀, ó lè jẹ́ liver cirrhosis lòun ní, èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògbọ́ Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apákan ara ẹ̀ á máa kú, kí ló fà tápákan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide, àwa máa ní ìṣòro, a máa ní kàtà gbogbo ìgbà. Kí ló fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a lè kẹ̀rà láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá, pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá ọ̀rọ̀ Awíkonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá ọ̀rọ̀ Awíkonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136, tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.
Erin ló kú tẹ̀lẹ́tẹ̀lẹ́, ẹ̀fọ̀n ló kú tiwotiwo, ògbólógbòó àgbọ̀n ló kú tòun tewùrà pa lọ́rùn. Lójú bá fọ́ọ̀rùn mi là wọ́n fi àtàkùn láyé tí wọ́n fi ògèdè epo rẹ̀ lọ́rùn. Ó ní ìyá, ó ní mo gbọ́, ó ní gbígbọ́ tí mo gbọ́ wọn lórí mi ni òjẹ́ jẹ́ wọn.
Níbi tójú rí Ẹnu ọ̀gbọ́dọ̀ sọ lọ wàyí o.
àyà mi ni ògbé.
Mo kí pé káàbọ̀ padà. Àánú Olódùmarè ò ní fi ń sílẹ̀. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe fún mi ní ààyè kékeré láti polówó ọjà. Ẹ̀yin náà mọ̀ wípé ibi àti sọdún làṣàmàjà náà láti sọdún múláwá lílì, tó túmọ̀ sí wípé gbogbo ìdáwọ́lé kálukú wa ni yóò mọ̀ yọrí sí rere. Ọgbọ́n láwo àwọn sì gbọ́gbọ́n, a máa dọ́gbọ́n sí i, bẹ́ẹ̀ náà ni a máa yí mọ́ra wọn náà ni. Like I said, mo ní àwọn ẹ̀yà Ìgbò, nǹkan kan máa amaze mi nípa wọn. Do you know bọ́rọ̀ arábìnrin ṣe le tó? Àwọn ẹ̀yà Ìgbò ń múra láti gba lọ́ọ̀yà fún. Now, fate méjì péré náà lárábìnrin yìí ní, nǹkan méjì péré ló máa ṣẹlẹ̀. Now, ta ló mọ iye ọjọ́, iye ọdún tó ti wà lórílẹ̀‐èdè Canada, tó ti ń gbégbèsè ayé ẹ̀ jẹ́jẹ́ ń bẹ̀, ó rí jẹ nírọ̀rùn, ó rí mu nírọ̀rùn, to the extent pé ó nílé ìtajà ibi tí wọ́n ti ń taṣọ ní Toronto? Má jẹ́ kí n gbàgbé láti sọ fún ọ wípé wọ́n ti tilé ìtajà aṣọ yẹn, wọ́n ti lé kúrò níbi tó ti ń ṣiṣẹ́. Now, fate méjì péré náà ló ní. Tí wọ́n bá find it guilty, lélẹ̀ tó jẹ́ pé video evidence ó máa jẹ́ kó wà guilty already, àkọ́kọ́ ni pé kó lọ ṣe ẹ̀wọ̀n ọdún 2 tàbí kí wọ́n deport ẹ̀ wá sí Nàìjíríà. That is just two fate. Now, ibi tó wà yẹn nìsín yóò mọ kábàámọ̀. Sọ fẹ́ sọ pé òun fi ṣàwàdà ní? Irú àwàdà wo nìyẹn? Kí ni ẹ̀yà Yorùbá ti ṣe fún rí? Because nígbà tí, kí lorúkọ guy yìí, Simon Ekpa tó fẹ́ sọ̀rọ̀, ó ní ní Nàìjíríà pé ẹ̀yà Yorùbá wà favoured náà. Tá a bá fẹ́ bi Ekpa léèrè wípé ọ̀nà wo ni ẹ̀yà Yorùbá fi wà favoured, ṣé torí pé Bọ́lá Tinubu jẹ́ president? Tí Tinubu bá jẹ́ president, ṣé Tinubu ni Senate president? Ṣé Yorùbá ni Speaker of the House of Representatives? Then tó bá jẹ́ pé lóòótọ́ ni ìran Yorùbá wà favoured, ṣé àwọn ò ní senator ní senate ni? Wọn ò ní House of Rep members ní federal constituency wọn? Ṣé wọn ò láǹfààní láti ní alága ìjọba ìbílẹ̀? Ṣé wọn ò láǹfààní láti ní aṣòfin nípínlẹ̀ wọn? Ọ̀nà wo wá ní Yorùbá fi wà favour àwọn tó kù lọ? Because ipò òṣèlú, wọ́n pín láàrin region by region, wọ́n pín láàrin, ṣé ká sọ pé ethnic nationality? No, wọ́n pín láàrin zone by zone. That is, a bá fẹ́ pín Nàìjíríà ní sábà pín sí ìpín mẹ́fà. A sọ pé north south, north east, north central, middle belt, south south, south east, south west. Now, ọ̀nà wa la fi wà favoured? Ó nítorí nǹkan tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ń ṣe sí àwọn ẹ̀yà wọn ló máa prompt woman yẹn tó fi ń sọ nǹkan tó ń sọ náà. Wọ́n wá jẹ́ kárín pàǹlí tí wípé kò sí nǹkan tó kàn jọba Nàìjíríà pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ ní South East, because àwọn fúnra lára wọn ni wọ́n fèsì security agents. Wọ́n dẹ̀ lè máa pa security agents kíjọba máa wò wọ́n níran. Dandan ni kíjọba make step. Àwọn fúnra lára wọn náà paralyze economy South East. Lọ́nà wo? Nípa sit at home lọ́jọ́ Monday, tá a mọ̀ sọ́jọ́ Ajé, tá a mọ̀ sọ́jọ́ iṣẹ́, táwọn olórin máa ń kọrin pé lọ́jọ́ Monday, Èkó ò ní gbàgbàkúgbà o. And lo and behold, Èkó nìkan kọ́ ni ò ní gbàgbàkúgbà. Ìpínlẹ̀ Ọ̀ṣun tá a wà ò ní gbàgbàkúgbà, ìpínlẹ̀ Ọ̀yọ́ ò ní gbàgbàkúgbà. Lọ́jọ́ Monday, kò sẹ́ni tí wọ́n fi iṣẹ́ ẹ̀ ṣeré. So now, gẹ́gẹ́ bí òfin orílẹ̀-èdè Canada yìí sọ, the law states everyone who by communicating statements in any public place incites hatred against any identifiable group where such incitement is likely to lead to a breach of peace is guilty of A, an indictable offence and is liable to imprisonment for a term not exceeding 2 years, or B, an offence punishable on summary conviction. So now, gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n sọ, wọ́n ní under section 319 bracket 1A of the Canadian Criminal Code, individual found guilty of inciting public hatred may be sentenced to a maximum of 2 years in prison. Now, ìbínú ọmọ polówó ọ̀lẹ́sẹ̀ ńlẹ̀. Like I said, ìgbà tárábìnrin yìí sọ, tìdùnnú tìdùnnú ló fi ń sọ, ti confident ti confident ló fi ń sọ, bí ẹni pé kò sẹ́ni tó lè mú un. Ntí máa ń ti ọkàn gbogbo wọn wà ní wípé orí social media làwọn wà, kò sẹ́ni tó mọ location wọn, kò sẹ́ni tó mọ ibi táwọn wà. Anything ló tó wù àwọn làwọn lè sọ, ní tó bá wù àwọn làwọn lè ṣe. But so far tó bá ti ní identity, Wọ́n máa fish ẹ̀ jáde within 2 days. Ìjọba Nàìjíríà ti mú picture ẹ̀ jáde ngbé òkè o, ẹni tó wà behind it, because nínú TikTok náà ti ń sọ̀rọ̀, kò sẹ́ni tó lè mẹ́ni tó ń sọ̀rọ̀. Voice lásán ló ń gbọ́, ò rí picture wọn gangan. Wọn show picture wọn. Àwọn tó máa sọ̀rọ̀ tó lè bẹ́ẹ̀ ò ní show picture. N tí mo ń gbìyànjú àti sọ fún ọ ni pé, my darling brothers and sisters, onílarí kò sẹ́dá tó mọ̀ la. Majority wa ń kọ́sọ̀ nǹkan tí ń jáde lẹ́nu wa, but I will gladly tell you wípé no matter kò sí bá a ṣe put ẹ̀, ẹ̀yà Ìgbò ò fẹ́ràn ìran Yorùbá. Reality ni. Tán bá bá òkú wa ní bòjì, wọ́n wọ̀ sínú òrùn. Kò sẹ́yà Ìgbò tó fẹ́ràn wa. And again, ẹ̀yà Ìgbò máa ń support ara wọn, which is very very good. Ẹ̀yà Yorùbá nìkan ni máa ń takò ẹ̀yà tiẹ̀. Àwa la máa ń ní lọ́kàn wípé agbọ́n tán, amọ̀ tán. Àwa la máa ń ní lọ́kàn wípé à ń ṣe nǹkan tọ́tọ́ nípa títakò ẹ̀yà tiwa. Well, ẹ má jẹ́ kí n lo àmì fàágùn sí i. Mo ní kí n wá update yín ni, kẹ́ ẹ̀ wo ibi tí ọ̀rọ̀ yẹn dé, torí pé títọ́ bá gbà lọ, dandan ni kó gbọ́ àbọ̀. Ibi tọ́rọ̀ woman yẹn dé nìyẹn o. Tó bá wọ́n bá find it guilty, suspect sí ni for now. Wọ́n máa gbé lọ sí court lánàá, but àti ìgbọ́ nǹkan kan nípa ìdájọ́ ẹ̀, bóyá wọ́n ń dòde Attorney General. Tó bá find it guilty, ọ̀nà méjì náà ló pín sí. It is either 2 year jail term or deportation from Canada back to Nigeria, níbi tí ó ti wá bá àwa tó sọ̀rọ̀ tó sọ̀kò ọ̀rọ̀ sí tójú òtún wá tóra rí, tá a ti máa pòwe fún pé àtẹlẹsìn àtẹlẹsẹ̀ wọ́n padà ríra, because ẹlẹ́sìn ó sọ̀kalẹ̀ tójú ó padà tóra rí. Ẹni tá a bá ń pàdé ńgbà tá a bá ń gòkè, á pàdé rẹ̀ tá a bá ń sọ̀kalẹ̀ padà. And again, bí èèyàn bá pọnmi tán, kó má torí ẹ̀ dodò rú. Bí èèyàn bá jẹun tán, kó má fọ́ àwo, kó rántí àwo yẹn lè ṣe padà jẹ oúnjẹ míì. Bí èèyàn bá ti pọnmi tán, ó possible kómi tí ń pọn lọ kó dànù, ó possible kó lò ó kó fi ṣe nǹkan míì, kó tó wá rántí pé òun tó ní ìdí omi, kó padà wá sódò. Tó bá ti dàrú, kò ní rí lò mọ́. Ó dáa bí èèyàn bá gun àkàsọ̀ dókè, kó má yí àkàsọ̀ kúrò ńbẹ̀ o, because ó lè padà ní ìdí àkàsọ̀ yẹn nígbà tí ó bá sọ̀kalẹ̀. Ọ̀rẹ́ dojú ọ̀tá lọ. The best thing we can do is to be friends and see one another as family. Tá a bá lè jọ gbé pẹ̀lú ìrẹ́pọ̀, ìgbé ayé wa máa dàgbàsókè sí. We all have progress. Gbogbo ìlú wa ló máa wà developed. So like I said, táwọn ẹ̀yà Ìgbò bá wá rí i pé ilẹ̀ Yorùbá ò convenient fáwọn, àfáwọn nírọ̀rùn tó, à accommodate àwọn tó, wọ́n ní chance àti opportunity láti padà sí Imo, láti padà sí Anambra, láti padà sí Enugu, láti padà sí Abia, láti padà sí ilẹ̀ Ìgbò láì sí stress kankan. Kò sẹ́ni tí ń bá wọn do Nnewi, kò sẹ́ni tí ń bá wọn do Owerri, kò sẹ́ni tí ń bá wọn do Onitsha, kò sẹ́ni tí ń bá wọn do Port Harcourt. So live and let other live. Kẹ́nìkan kọ́ mọ̀ràn sẹ́ kú sẹ́nì kankan. Ìran Yorùbá ò kí ń ronú dé gbogbo bẹ̀ yẹn pé ẹ jẹ́ ká máa dẹ́mi wọn légbodò, ẹ jẹ́ àfi májèlé sóúnjẹ wọn, because tá a bá ń gbẹ́ kòtò ọ̀tá, ká má gbẹ̀jìn, ọmọ rẹ̀ lè kó sí o. Ká ṣe gbogbo nǹkan níwọ̀ntúnwọ̀nsì. My lovely brothers and sisters, I am not telling you to hate anybody, no, but just have it in mind that these people doesn't love us. They don't have any interest, any goodness for us. So tán bá ń rí jẹ lára wa, àbí tán bá ń ṣe business pẹ̀lú wa, tán dẹ̀ mọ̀ pé àwọn ń rí gain lára wa, wọ́n lè mọ́ lè sọ̀rọ̀ jáde, because kò sẹ́ni tó lè dá patronize rẹ̀. Ọjà táwa Yorùbá ń tà, àlè dá tà, àlè dá rà fúnra lára wa. A ní ìdá àwọn ẹ̀yà mi láti patronize wa, ìgbà yẹn la tó máa ṣoore. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ lẹ̀yà Ìgbò, gẹ́gẹ́ bẹ́ẹ̀ làwùsà àti Fúlàní. Kí ló dé táwùsà àti Fúlàní tí wọn ò gbé tòmátò àtàtàrodo àti tàǹtàṣe wọn àtàlùbọ́sà wọn? Kí ló dé tí wọn ò gbé dúró north? Ṣe báwọn tó wà ní north ò tí ì jẹun yó wáì tí wọn wá dá dúró bẹ́ẹ̀? Kí ló dé tán load trailers trailers wálé every blessed day? Tó bá wà ní Ìbàdàn nísìnyí, wàá ti máa ka iye tírélà iṣu tó kọjá sẹ́kọ̀ọ́, iye tírélà àgbàdo tó kọjá sẹ́kọ̀ọ́, iye tírélà tòmátò tó kọjá sẹ́kọ̀ọ́, iye tírélà àlùbọ́sà tó kọjá sẹ́kọ̀ọ́, iye tírélà èlùbọ́ tó kọjá sẹ́kọ̀ọ́, iye tírélà ọ̀gẹ̀dẹ̀, iye mọ́tò ọ̀gẹ̀dẹ̀ tó kọjá sẹ́kọ̀ọ́ lónìí nìkan. So wá béèrè lọ́wọ́ rẹ̀ wípé àwọn ẹranko kọ́ ni yóò jẹ́ ń bẹ́, àwọn èèyàn ni yóò jẹ́ ń bẹ́. Àwọn tí dẹ̀ ń kó lọ, ìṣòwò ni wọ́n. Wọ́n padà fi mú owó bọ̀ ni. Tírélà tí wọ́n fi ń kọjá lọ, wọ́n sanwó ẹ̀. Oko táwọn náà ti ń dáko, wọ́n gbìn nǹkan míì síbẹ̀, owó ni wọ́n fi ń dáko. Ìran ìṣòwò níran jèrè. Ó pè ó better kí gbogbo ọmọ bá wa ká mọ bára wa ná, ká mọ bára wa rà, ká mọ bára wa ṣọ̀rẹ́, ká jọ mọ́ dàgbà papọ̀. With that, orílẹ̀-èdè Nàìjíríà yóò dàgbà sókè dáadáa. Gbogbo wa la máa wà progress, la máa wà progressive. Gbogbo wa la máa progress, gbogbo wa la máa dìde sókè, gbogbo wa la máa dàgbà sókè, gbogbo wa la máa rí jẹ, tá a máa rí mu, tá a máa rí ná, tá a máa rí lò. Àánú Olódùmarè ò ní fi wá sílẹ̀.
Àkàndọ̀rọ̀ Awíkonko náà ló kọ́ mi lẹ́ẹ̀kan sí i. Wọ́n dágbére tí kókó tàrùn kọ́ á tún padà láǹfààní àti tún pàdé, ṣùgbọ́n títí ìgbà náà, ẹ má gbàgbé láti like, kẹ́ follow page mi lórí Facebook, Awikonko Live. Bákan náà, ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel mi. Mo ń sọ̀rọ̀ nípa Awikonko, Àkàndá ọ̀rọ̀ Awikonko TV, Àkàndá ọ̀rọ̀ Awikonko TV àti Awikonko TV. Ṣé ẹ gbàgbé, mo sọ fún yín wípé ẹ̀yin tẹ́ fẹ́ gbọ́ ewì, Awikonko TV lẹ́ẹ̀tì máa gbọ́ ewì nìkan ní àyín náà, lẹ́ẹ̀tì máa bá àwọn program tí n bá ṣe live báyìí lẹ́ẹ̀tì máa bá pàdé. Méjèèjì ò ní jọra wọn, ọ̀tọ̀ọ̀tọ̀ ni yóò máa rìn, ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin wa o, àdélé ayé là pàdé o, ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin wa o. Àánú Olódùmarè ní fi sílẹ̀. Ẹ wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ ká jọ sọ. Bẹ́ẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ràn àwọn ìwé aládùn ìwé Yorùbá dáadáa, ẹ pàdé mi ní Ẹwà Èdè Yorùbá TV, Ẹwà Èdè Yorùbá TV pẹ̀lú Àkàndá ọ̀rọ̀ Awíkonko lórí YouTube. Ẹ ra àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwé aládùn tí mo ti kà ń bẹ̀, àwọn tí mo ń kà lọ́wọ́ tẹ́ máa gbádùn dáadáa. Then tẹ́ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ ká jọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì, àjò àṣẹ o.